Bàbá wa Hasan al-Kadiri, àwọn kéwú lọ́dọ̀ wọn báyìí ní Madina. Orí èmi ò tiẹ̀ ìròkè sọ̀rọ̀ fẹ́ni tí ń ka tíra Ibn Abbas náà, wọ́n parí Ibn Abbas kìí ṣe tí wọ́n káwọn àhùnrọ̀ irọ́ kan bẹ tó wà ní Ibn Taymiyyah nígbà tí bàbá wa jà náà wọ́n lọ Cairo, àwọn ẹni wọ́n lọ pàdé wọn. Rárá o, irú ìtàn kọ́ lélẹ́yìí o, irú ìtàn kọ́ lélẹ́yìí o, àsọdùn kọ́ lélẹ́yìí o, àgbélẹ̀rọ kọ́ o. Àfáà wa Jamiu, ó rí pé ìfẹ́ kó fáyà ìntí ẹ̀fẹ́ kó wí nǹkankan. Àfáà wa Ibn Abbas, báwo ni bàbá wa Hasan al-Kadiriya, báwo ni wọ́n ṣe dé Madina? Torí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ dákun, gbogbo ìtàn tẹ́rí tá a máa sọ, gbogbo èèyàn kọ́ lọ́wọ́ máa bùn. Nínú àwọn bàbá wa Alájí Àgbà, a ní àwọn tó já sí pé wọ́n ní àyà ọ̀rọ̀, a ní àwọn tó já sí pé gbogbo nǹkan Ọlọ́run kò tì wọ́n, a ní àwọn tó já sí pé wọ́n mọ fùrọ̀yálà ya kéwú. Tọ́ ibi tí wọ́n fẹ́ lò ń bẹ̀, àwọn bàbá wa ní ìsìn, àwọn bàbá wa àlífà àkọ́kọ́, ẹ̀ríkẹ́ gbogbo nǹkan Ọlọ́run kó tà wọ́n. Wọ́n gúdù níbi ká sọ òyìnbó, wọ́n gúdù níbi ká sọ lárúbáwá, wọ́n mọ̀yàn kọ́, wọ́n ní tẹríba, wọ́n lówó, wọ́n wá mọ ìtàn tí wọ́n mọ kó tiẹ̀ pẹ̀lú déètì. Nítorí bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ibn al-Bas tá ń sọ, bàbá wa Ibn al-Bas òun là ń sọ o, má ṣe mistake o, kìí ṣe Ibn Abbas o, Ibn al-Bas. Torí pé ní ìsinmi yàn bá sọ̀rọ̀ kan ní ìsìn tó bá ti sì sọ ní ìsìn, wọ́n máa yọ atọ́wù rẹ̀ lé lọ́wọ́ yìí. Ó wà ń bẹ̀, ó ń wò ń tó ń wá sínú o, wọ́n ti sì gbé síra wọn Ibn al-Bas. So ẹ dákun, ẹ bá ń wí bẹ́ẹ̀ jàmáà.
Ibn Baz.
Ibn al-Bas.
Ibn Baz.
Ẹ̀hẹ́n, ọ̀yá yìí. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Já.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Gbogbo ẹ̀yin àfáà wa, bàbá wa lé aló mẹ́ta, Ọlọ́run ò ní jẹ́ máa padà sí ibú.
آمين.
Ẹ dákun, ẹ já sọ́tàn tábà máa sọ. Bàbá wa lé aló mẹ́ta, àwọn làbúbàkárì ti bàbá wa Àlájí Àgbà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin ẹ máa fira yín hara yín, ẹ̀yin méjèèjì náà láló mẹ́ta.
بسم الله الرحمن الرحيم.
Ẹ dákun, àkíyèsí tí mo fẹ́ ká ṣe lára àwọn Àlájí Àgbà, ká wá ṣàkíyèsí bàbá wa tí wọ́n sípò padà yìí.
الله.
Alá inna awliya Allah.
ألا إن أولياء الله لا خوف عليهم
Ó ṣeun. Wala hum yahzanun. Ẹ̀tàn ń bẹ́ lù yìí púpọ̀, ẹ̀tàn pọ̀ ńlọrin púpọ̀. Ẹ̀ẹ̀ràn lọ́rin wòlíì ni, ajá lọ́rin wòlíì ni. Àbá ń sọ prógámù kan jò ní, wọ́n ní bàbá wa Alájí Àgbà challenge gbogbo Ìlọrin. Wọ́n ní àṣẹ́ńjọ́ tí Ìlọrin ti bẹ̀rẹ̀, ǹjẹ́ wàlíyí Ọlọ́run tí ì pé márùn? Ǹjẹ́ wàlíyí Ọlọ́run ṣé wọ́n tí ì pé márùn?
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. لا خوف عليهم ولا هم يحزنون.
Oríire tí máa ń ṣẹlẹ̀ nínú ilé yìí tipẹ́tipẹ́ nígbà táwa ò tí ì dé.
الله.
Nínú tàtà gbọ́, gbogbo ẹ̀yin àfáà wa la kí o, àfáà wa apá aná ẹwà Islam.
الله.
Àfáà wa Sheikh Abdullah Nidhanu Sheikh Dr. Kaduna, ọ̀gá gbogbo wa nù, chairman nù.
الفلاح.
Duali Ẹ dìde kí owó jàmọ́ orí yín, ẹ dìde.
ألا إن أولياء الله لا
Ẹ dìde. Aburú ò ní ṣe yín.
خوف عليهم ولا هم يحزنون.
Ẹ jókòó. Àwọn àtàfà wa Bukhari ọmọ Musa, ọ̀rọ̀ kan ṣe ń jò ní. Nígbà wàhálà wọn wá pọ̀, mú ní ẹ má pè mí mọ́, kí ló dé? Ẹ ṣe wà dáadáa sí òsì nǹkankan? Mo ní kò ní sí nǹkankan.
La ilaha illallah.
Kò sì lè sí nǹkankan. Ẹ mẹ́ta pẹ̀lú alájí àgbà ni.
ألا إن أولياء الله
Irọ́ ní irọ́ ní ń bẹ lọ́dọ̀ wọn, irọ́, irọ́.
لا خوف عليهم ولا هم يحزنون.
Irọ́ lásán. Ọlọ́njọ́ dá fáfá Kamil ìmáàmà mo ní Mọ̀yìnbù Sheikh, ó ní tèmi bá fẹ́ sùn máa yá ṣe kúrò aláwọ̀ mẹ́ta fàlájì àgbà, máa ní àwọn tí ń lé mi, ìwọ àtàlájì àgbà, ẹ máa pa ẹjọ́, máa yanjú ara yín.
La ilaha
Ó lé mi ó sùn eré èsì fún mi ìyẹn tó wá ń sùn dáadáa. Ká tó wá sọ wípé àbá ẹfẹ̀ mi balẹ̀ kò ní sí aláìnà àwòlíyá.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
Àwọn bàbá wa Kàdíríyà, kí ló fa sábàbí tá a fi ń pè wọ́n ní àlìkáàdìrí gan? Ọ̀rọ̀ ọjọ́ mi nù, ọ̀rọ̀ ọjọ́ mi nù, ibi tí mo fẹ́ lọ kọ́hùn. Oríire tí wọ́n ń ṣẹlẹ̀ nínú ilé yìí lọ́jọ́ tó ti pẹ́, Alájí àgbà máa ń gbà àwọn àlejò láti Saudi. Ọba Mẹ́kà náà ni Haji Sherif, ọba Mẹ́kà náà ló wá, Abdulaziz Ibn al-Vaz, kìí ṣe Ibn al-Fadi. Ibn al-Fadi wọn ọ̀tọ̀nu, òun ló wà ń bẹ̀ kí Ibn al-Fazi ó tó wá. Ibn al-Fazi ló wá wà láàjí àgbà wá. Nígbà tó wá dé, alájí àgbà wá ká àmà kéwú jáde, ẹ kọrin fún ẹ, kì í ẹ kí ìmáàmù Ọ̀fà náà ló dé yìí.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
Ẹ dákun, ẹ jájọ kéwú àlá inna awliya Allahi.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
Bàbá wa ọba ìlú Mẹ́kà wá dé. Bàbá wa ìmáàmù Ọ̀fà,
حفظه الله ورعاه.
Ọmọ bàbá Aláàjì àgbà lọ́fà nù ni.
الله.
Aṣojú wa number one gbogbo àdàbíyà lọ́fà.
Allahu akbar.
Number one fà lọ́fà nù.
Allahu akbar.
Àlá inna awliya Allahi.
إن أولياء الله لا خوف
Ẹ dákun, ẹ dìde, àdàbíyà máa ń pọ́nra wọn lé ní, ẹ dìde pípọ́n wọn lé.
ولا هم يحزنون.
Ayọ̀ǹda ni, ayọ̀ǹda ni, ayọ̀ǹda ni, inú ilé yìí máa ń pọ́n gbogbo èèyàn lé ní.
ألا إن أولياء الله
À ń sọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run, ọmọ àwọn ẹni Ọlọ́run náà wọlé.
لا خوف عليهم ولا هم يحزنون.
Bàbá wa ìmáàmù Ọ̀fà, ẹ máa wọlé, dákun jẹ́ ẹ̀yin wọlé ń bẹ́ẹ̀.
ألا إن أولياء الله
Bàbá ìmáàmù Ọ̀fà, ẹ máa wọlé, ẹ máa rọra.
لا
Ẹ lọ kí bàbá Àlàájì àgbà.
عليهم ولا هم يحزنون.
Kájò kó jàmá. À ń sọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run lọ́wọ́, àwọn ẹni Ọlọ́run wá wọlé.
Allahu akbar.
Àdàbíyà tí wá di méjì, dọ́bùdọ́bù ni. Yàtọ̀ sí pàǹjádàbíyà, gbogbo àdàbíyà tó ní wà níyì Ọlọ́run.
Allah.
Ẹnu bàbá wa Ọládọ̀sù mo ti gbọ́ wípé àfàdàbíyà tó bá ṣìrìn.
La ilaha illallah.
Tó bá ti kúrò lójú ọ̀nà ibi táwọn bàbá wa gbẹ́sẹ̀ wá sí, tó bá ti lọ bòmíì. Ibo mo wá bọ̀rọ̀ náà dé, ọba Mẹ́kà Ibn al-Faz, kí mo pè é, ó tẹ̀lé mi, Ibn al-Faz, torí àwọn tí wọ́n máa ń kóòtù Ibn al-Faz yàtọ̀ sí Ibn al-Faz. Ibn al-Faz yìí ló wá kí Àlàájì àgbà.
Alájí àgbà bàbá wa Hasan al-Kadiriya, wọ́n wá ń bẹ nínú ẹni tó kọrin fún Ibn al-Fazi ìjọ náà. Ó wá béèrè wípé ilé kéwù wo làwọn eléyìí lọ? Alájí àgbà làwọn ọmọ kéwù mi ni.
La ilaha illallah.
Ẹni tá Alájí àgbà fi ṣe fáàrí.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
Àfá Abdulrazak Alfalah.
Ajíkòbí.
Ọ̀rọ̀ tí ń sọ yí, ọdún wo ló ṣẹlẹ̀? 1965, torí àwọn tán máa kóòtù.
La ilaha illallah.
Ọba Mọ́kà wa tọrọ lọ́dọ̀ Alájí àgbà wípé wọ́n ti parí sánáwì, ó ní bàbá ní wọ́n ti parí. Ọba wa ní ẹ yọ̀ǹda fún mi, ẹ fún mi lé èèyàn mẹ́jọ, èèyàn mẹ́jọ kó sì kí àfa àtọ́sọ̀rọ̀ yìí kọ́ wà nínú àwọn tí ó tẹ̀lé wọn wá fi wá lọ sí Madina lọ jámíà. Ibo mo ní wọ́n lọ?
Jami'a.
Jámíà ni wọ́n lọ ka Madina o.
La ilaha illallah.
Ẹ má jẹ́ àkẹsẹ̀ tán bọ́ra wọn o.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
Bàbá ẹ jókòó. Bàbá ìmáàmù Ọ̀fà.
حفظه الله ورعاه.
Ẹ wíbẹ̀ dáadáa.
أدام الله حياته.
Èyí tá a ṣe fẹ́ nìkan nínú ilé ìyá wa ṣe fún wọn ní ìsìn. Ẹ dákun, ẹ já pé ṣéwù.
شيخ.
Ẹ wíbẹ̀ dáadáa.
شيخ.
Ẹ já wí kó pé mẹ́ta.
شيخ.
Wallahu yasimuka minan nas la takhafu darakan.
ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العظيم.
Bàbá wa ìmáàmù Ọ̀fà, bọ́rọ̀ yín ọba yí padà, Ọlọ́run ó jò máa dá sí i.
آمين.
Ala inna awliya Allah.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
Bàbá wa Hasan al-Kadiriya níparí, bàbá wa lọ Mẹ̀dínà.
الله.
Wọ́n lọ ṣe kíni? Wọ́n lọ sí yunifásitì ní Mẹ̀dínà. Kìí ṣe secondary school ni wọ́n lọ ń bẹ̀ o. Nígbà tí wọ́n wá débẹ̀, bàbá wa Hasan al-Kadiriya ń palẹ̀ mọ́tà fẹ́ fẹ́yàwó. Alájí àgbọ̀ wá fẹ́ kọ̀rọ̀ sí.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
Níparí, bàbá wa lọ, wá lọ, àsìkò yìí náà ń palẹ̀ wọ́n pa àwọn fẹ́ fẹ́yàwó. Alájí àgbà wa yọ̀ǹda wọn. Nígbà tán wá lọ tó di 1967, ìyàwó wọn wá lọ bá wọn lóhùn. Bàbá ìmáàmù Ọ̀fà.
الله حياته.
Ìgbà tó lọ́wọ́ wà ní kí bàbá náà bímọ sí Saudi, brọ́dà wa Abdulhakeem ni wọ́n jòkó, wọ́n bí wọn 1968. Ẹ foríjì mi, ẹ dákun, ẹ foríjì mi, kèmí àbúrò yín ní sọ̀tàn yín.
Allahu akbar.
Ní Saudi náà bí wọn sí. Sàtífíkẹ́ẹ̀tì Saudi ní ń bẹ lọ́wọ́ wọn. Bàbá wa Kàdìríyà, àfáà wa Abdullahi wa dáṣà kan lẹ́ẹ̀kan, wọn jàrámù.
Allah.
Bàbá wa Kàdìríyà, wọ́n ní erípa tó pọ̀ tàlájí àgbọ̀ bá ní ṣe kankan.
Allah.
Níparí.
Níparí, ẹ máa sọ, ẹ máa sọ wá sí.
Náà wọ́n lẹ́nì kejì ájìmọ̀ ìfẹ́ máa kọjú erí wọn ni tọ́. Àwọn bàbá wa ní alo mẹ́ta torí bàbá wa Ìmáàmù Ọ̀fà ni ó ṣe wá sí. Bàbá wa Ìmáàmù Ọ̀fà tí ó sì ṣe wá sí yìí, gbogbo àfáà kọ̀ọ̀kan ní máa lọ́mọ tó mú wọlé kéwú pé eléyìí lọ fi sílé kéwú. Bàbá wa Kàdìríyà yìí ni wọ́n ṣokùnfà báwọn ṣe wọ Zumra.
Allahu akbar.
Bàbá wa Ìmáàmù Ọ̀fà tó jòkó yìí.
Kò wá ní a máa sọ̀rọ̀ eléyìí.
Kí àwa ní a máa sọ̀rọ̀ eléyìí.
Allah.
Inú achievement wọn làwọn náà wà.
Allah.
Ọlọ́run afànẹ́bí Muhammad bí ọ́.
Sallallahu alaihi wasallam.
Bàbá wa Kàdìríyà, nínú tá a mọ̀mọ̀ wọn ni pé wọn ọ̀jàrá hùn. Bàbá Ìmáàmù Ọ̀fà, ìtawájú ilé wa náà ní tá a ti máa bá wọn ti mọ́tò. Wọn lágbára kí wọ́n jẹun tó wù wọ́n, wọn ọ̀jẹ́ ńjọ́ náà.
Allah.
Ọlọ́run dákun, bá wa ṣàlékún kẹ́ rẹ̀ fún wọn.
Àmín.
Bá wa ṣàlékún gẹ̀rẹ́ fún wọn.
Àmín.
Gbogbo ẹ̀yin tí wọ́n bí náà ní ẹ̀yin ẹjú ǹjọ́ bí mi ò sínú yín.
Alhamdulillah.
Ọlọ́run a dúpẹ́.
Alhamdulillah.
Bàbá Ìmáàmù Ọ̀fà, Ọlọ́run ò ní jẹ́ ẹ máa padà sí ibú.
Àmín.
Bí yàn bá ń wò yín, yóò sì máa rálá jí àgbà lára yín.
Alhamdulillah.
Ọlọ́run, a fi ànábì Muhammad bẹ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Salamun kaula min rabbir rahim. Mẹ́ta náà láṣẹ fún bàbá. Dákun Ọlọ́run, má dààmú yín o.
Àmín.
Àlékún omi ara, ẹ̀jẹ̀ ara, ìfọ̀kànbalẹ̀ gbogbo, Ọlọ́run bá a ṣe fún yín.
Àmín.
Ọlá bàbá tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù ú náà, bàbá Aláàjì àgbà.
Àmín.
Ọ̀rọ̀ yín bí ọba yí padà sí, Ọlọ́run òjò máa dá sí i. Ayatal Kursi yìí.
Salamu qawlan min rabbir rahim. Mẹ́ta mẹ́ta síwájú.
Síwájú.
Bismillahir rahmanir rahim.
Salamun qawlan min rabbir rahim. Salamun qawlan min rabbir rahim. Salamun qawlan min rabbir rahim. Bismillahir rahmanir rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wala nawm. Lahu ma fi samawati wa ma fil ard. Man dhal ladhi yashfa'u indahu illa bi'idhnihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu as-samawati wal arda wala ya'uduhu hifdhuhuma wa huwa al. Bàbá wa ìmáàmù Ọ̀fà, wọ́n tó wá mú àdúrà wá, a sì gbá gbogbo ojú tó rí tí ò ní nọ́mbẹ̀, Ọlọ́run ó ṣe tiẹ̀ náà fún ọ. Máìkì ọmọ lọ́dọ̀ bàbá wa ìmáàmù Ọ̀fà.
Nísìnyí báyìí.
Ní ìsín báyìí, kò ní sí nǹkan kan tí ọmọ
Wọ́n ní gbogbo wa kádà payọ̀ bá nàbí bí sallallahu alaihi wasallam.
Ẹ̀yà kún.
Àlùbá nàbí dáadáa. Ọ̀dọ̀ bàbá wa àgbà. Bàbá wa ìmáàmù àgbà gbogbo lọ́fà ìbí kọjá ní àdámọ̀ wa wà ẹ̀yà tẹ̀wù.